Ẹ̀sìn pọ̀ mọ́ tiẹ̀, a mọ̀ pé àwọn 419 ń bẹ. A sọ pé no, but there is a way láti correct ní tó bá burú. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, ó ní ẹ bẹ́ẹ̀ ṣe ń jàjà yẹn lọ, ẹ̀ ń fìtọ́ fọ̀gbẹ́ ni. Omi làwa fi ń fọ ìgbẹ́ àtìtọ́ wọn, torí tí ń bẹ lọ́wọ́ wọn ó burú ju tí ń accuse àwọn èèyàn pé wọ́n ń ṣe yìí lọ. Kò síṣẹ́ bú tí ò sí lọ́wọ́ wọn. Mo ti challenge àwọn kan rí, mo ní bó lẹ ti rí the word ẹrú ikú? Ṣé Kùránì lọ́kọ́ yín ni àbádìsí? Ẹ bá ti wá sọ̀rọ̀ díẹ̀, àwọn ẹrú ikú ń bẹ, àwọn ẹrú ikú òde. Ṣe ọ̀rọ̀ Islam lélẹ́yìí ní àbádìsí anábì? Ẹ sì lẹ́ ń jà fún súnà, ṣé súnà ní ẹrú ikú? Ibo lẹ ti rí? Yaruba jawari hàn lè mi.
Ilimi láwọ̀ àbòbí. Làkìlà lè tàmí máa
yà bùdó lé wà sànà.
Làkìlà lè tàmí máa yà bòdó lé wàsánà.
Tó bá jẹ́ pé báwa ṣe ronú yìí, òun lànàbí ronú ni.
Sallallahu alayhi wa sallam.
Ìjìrá tá à ń ṣe lọ́jọ́ òní òní wáyé.
Allah.
Ìrònú ànábì jìnnà gan. Ànábì jẹ́ nìkan tí máa ń ronú bóòlù wọn ṣe change nǹkan for the next for all generation to come.
Allah.
Níjọ́ tí wọ́n fẹ́ lé ànábì jáde nílé, ànábì mọ̀ pé ìwà Lárúbáwá ni pé kán káàyàn mọ́lé, kán dẹ̀ lu ń tọ̀ ń pa, kò sẹ́ni tí sábà escape ẹ̀. Ànábì lẹ́ni àkọ́kọ́ tó escape irú plot yẹn. Ó tètè plan ni. Ara ẹ̀kọ́ ara ìjìrá tá à ń ṣe lé nìyẹn. Ànábì tètè plan. Ó pe Abubakar jókòó: ẹ wá àwọn tó mọ̀ nípa geography wa, ẹ wá àwọn astronaut wa, ẹ wá wẹ́nìkan tó mọ̀ nípa àrìn àjò ọ̀nà Medina wa. Owó sẹ́yìn ni, ẹ gbọ́dọ̀ tú àṣírí wa. Wọ́n dẹ̀ ṣàdéhùn. Lárúbáwá dẹ̀ nìyẹn, tó bá ti gbowó sẹ́ tó ṣàdéhùn, kò ní tú àṣírí. Ìwọ tó mọ̀ náà Medina, ìwọ tẹ̀lé wa, á gbéra ní ọjọ́ báyìí, ó lọ dúró lábẹ́ igi tí wà lábẹ́ igi láti ọkọ̀lá, á kàn ọ́ lójú ọ̀nà tá a bá ń lọ. Ìwọ tó mọ̀ geography, gbé máàpù lẹ̀, àwọn abúlé mélòó la kàn lójú ọ̀nà, ibo láti rómi mu, ibo láti róúnjẹ jẹ, bó o lòrùn bíbà ìṣe gbóná tó, bó o ní atẹ́gùn bíbà ìṣe burú tó, ọ̀nà abo la gbọ́dọ̀ sá fún tá a bá fẹ́ kó sọ́wọ́ ẹranko. Gbogbo ẹ̀ nẹ́kọ̀ ànábì. Ó wá plan tán, ọkàn ẹ̀ balẹ̀. Ó wá sọ fún Abubakar, àwọn ọmọ Abubakar kan lọ sínú Gauru Thauri, àpáta yẹn, ibẹ̀ la máa sá sí. Tá a bá kúrò nínú ilé, tá a bá ń lọ Medina straight, wọn á ká wa mójú ọ̀nà, ẹ̀jẹ̀ ó dẹ̀ sàn, bí ò jẹ́ tiwa yóò jẹ́ tiwọn, àdẹ̀fẹ́ kẹ́jẹ́ ó sàn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ fumigate inú àpáta, ẹ pa àkekèé tí ń bẹ ń bẹ, ẹ pa aláǹgbá tí ń bẹ ń bẹ, ẹ pa ejò tí ń bẹ ń bẹ, ẹ clean rẹ̀ kó neat, torí ibi tá a ti mọ iye ọjọ́ tá a lò ń bẹ̀. Tọ́nà ń bá ní àtètè kúrò, ọwọ́ ọ̀rọ̀lẹ́ látò kúrò, torí òkè àpáta máa ń gbóná nínú òrùn ilẹ̀ Lárúbáwá, àmọ́ ọwọ́ ọ̀rọ̀lẹ́ yóò ti bẹ̀rẹ̀ sí tutù, á lè gòkè bọ́ síta, á lè bẹ̀rẹ̀ ìrìn àjò. Ìwọ ọmọ Abubakar, ìwọ mú ràkúnmí méjì, abo ràkúnmí, gbé sójú ọ̀nà, wá gun ọ̀pẹ kọ́ ọmọ wò wá lọ́ọ̀kan. Tó o bá rí i pé àdánwò kan fẹ́ ṣẹlẹ̀, ìwọ kan wí nǹkan kan, á ti understand yẹ. Oúnjẹ tá a jẹ, omi tá a mu, páàkì ẹ̀ sẹ́yìn ràkúnmí. Ẹ wo bá nàbì ṣe bó ṣe plan.
Sallallahu alayhi wa sallam.
Bóòlù yóò ṣe plan bá ń tí ò ní succeed. Àmọ́ àwọn afọ òde ayé òde òní, ẹ ní plan kankan, ẹ kàn jókòó sójú kan, ẹ mọ̀ retí kọ́ lọ́wọ́ wá bá yín ṣe gbogbo nǹkan. Àmọ́ ṣàdúrà, Ọlọ́run ọba wa ṣe. À ntí ọba dá, Ọlọ́run kì í bá yàn ṣe o. Ntẹ́ ẹ bá ṣe débì kan lọ́lọ́run ràn yàn lọ́wọ́.
Allah.
Ọmọ tó bá ṣépá nìyá ẹ̀ gbé. Ànábì wá wọ̀lú Mẹ̀dínà.
Sallallahu alayhi wa sallam.
Ló wá di tọ̀lá alíbádìrú aláìná mìfàníyà tìlíwádà wàjábá ṣukuru aláìná mọ̀dálélàídà ayúwálìmọ́ bí òfúfìnà jìtàbílẹ̀ amúrúmútọ́ jìtàṣàrúráfútàlìmọ́dínà mariaba yà khairada. Wọ́n fi orin pàdé ànábì.
Tọ́lá àlíbàdìrù àlẹ́nà.
Inú ànábì dùn. Kí ni kí mo fẹ́ sọ níbẹ̀? N ti ń jẹ́ ìjìrá nìyẹn. Ànábì plan, ó fi tọ́lọ́n síwájú. Ìgbà tó jáde, ó fẹ́ jáde nínú yàrá, ó ní kí Ali ó sùn lórí bẹ́ẹ̀dì òun, kó daṣọ òbúra òun borí. Tí wọ́n bá ń yọjú láti bí òun kọ́kọ́rọ́, wọ́n máa rò pé òun ànábì lòun sì wà ń bẹ̀. Ọkàn wọn balẹ̀ pé ńgbà tó bá jáde ń dájí, á làgìmọ̀ lórí. Ali ṣe bẹ́ẹ̀, wọ́n ń yọjú, wọ́n rí yàn lórí bẹ́ẹ̀dì, wọ́n mọ̀ pé kì í sànábì. Ànábì sílẹ̀kùn nígbà táìmù tá ànábì ó sílẹ̀kùn, wọ́n ti sùn lọ. Lọ̀rọ̀ wá di waja'alna min bayni aydihim sadda. Ànábì ó ti ṣe gbogbo tó yẹ kó ṣe, máa lọ. Bó bá lọ wájú wọn lè rí ẹ, bí wọn bá wọ̀ ẹ́ látẹ̀yìn wọn ò lè rí ẹ. Èmi Ọlọ́run ti dá nǹkan bò wọ́n lójú, wọn lè rí ọ. Nìṣó ànábì.
Lẹ́yìn ìgbà Nábì ṣe gbogbo nǹkan yẹ kó ṣe.
Sallallahu alayhi wa
Tànàbí ò try Ọlọ́run, tí ò test Ọlọ́run wò. Ọmọ ìyá mi, n ti ń jẹ́ ìjírá nìyẹn. Àwọn kan ní ẹsẹ̀ wàhálà tá a fi gba déètì ìjírá ká lè bá ààrẹ kọ́m pẹ̀lú ẹ̀ pé oṣù Islam ni. Àwọn kan ó sì jáde tí wọ́n ò ní àràámù ni, bídíà ni. Ta ló ní kẹ́ ẹ máa gbọ́lidé ìjírá? Wọn ò gbọ́lidé ìjírá ní Saudi Arabia. Saudi Arabia tí ò gbọ́lidé ìjírá ń gbọ́lidé míì táwọ̀ ọgbà.
Allah.
Bí mọ́ni wọ́n ṣe rí ní Saudi Arabia kọ́ lórí lọ́dọ̀ wa. A ní ìdíwọ́ holiday yẹn tán bá lè fún wa, ká lè máa ṣe tàdábòrò, ká lè máa ronú kí lọ́kàn fún ọ̀rọ̀ Islam, bó la ṣe fẹ́ perfect ìrìn àjò wa. Ẹ wá rí i níparí, akí gbogbo wa kú ọdún ìjírá. Mo sọ̀rọ̀ kan lánàá, mo tún wá fẹ́ repeat ẹ̀. Ẹrú Ọlọ́run kan ni mo rí nígbà tí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ sí ọba kan nílẹ̀ Yorùbá lẹ́nujọ́ mẹ́ta yìí. Tí mo á rẹ́rú Ọlọ́run yìí lọ́ba lọ kọ́ sórí péjì ẹ̀, ọba tó ní kí ìmáàmù ọmọ kọ lẹ́tà tó fún ní query pé báwo ló ṣe lọ sí ájì. Ájì tó jẹ́ iṣẹ́ Ọlọ́run, ìkọjá ààyè ní lọ́dọ̀ ọba yẹn, ìwà ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ ọba yẹn, àìlájú ní lọ́dọ̀ ọba yẹn. Ọkọ̀ kìíní yẹn tó pọ̀, mo wá rẹ́rìn, mo ní, "Ah, what a double standard!" Alábòsí lọ́mọ Ádámù.
Allah.
Alábòsí pọ́nbélé lọ́mọ Ádámù. Agbọ́ ọtọ́ba tí kìí ṣe mùsùlùmí tó lè má mọ implication bí àjì ṣe tóbi tó lọ́kàn àwa mùsùlùmí, òun lè má mọ̀. Mi fẹ́ sọ̀rọ̀ lọ sáàrin yẹn, má padà sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Ó lè má mọ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́ sọ tẹni tó mọ̀ nípa Islam, ẹni tó pèrè ẹ̀ láàfáà, ẹni tó ń gan mọ pàtàkì iṣẹ́ hajj, tó wá rí pé nìkan ń bọ̀ láti hajj ní last year, tó sì trail ẹ̀ láti haram, ń ṣe tàwáàfù dágbére, ẹni tí a rán pé ọmọ sọ dúró tì, ẹni yẹn ò sí lórí flight tí arákùnrin tá a fà yẹn bá dé Nàìjíríà tẹ́lẹ̀. Ó sáré ra ticket, ó change ticket láti monitor ẹ̀ ní. Ó wá ń bọ́ọ̀lẹ̀ nínú aircraft lẹ́kọ̀ọ́. Bó ṣe ń gbé báàgì tán, family ẹ̀ ń wò lọ́ọ̀kan pé àfa àti mẹ́kàdé handcuff ni ẹ ti bọ̀ lọ́wọ́ nso níbi tó ti jẹ́jọ́ lórí àǹbúra wa àbúra wa yìí náà. Aṣọ tí ń gbé bọ̀ láti Mẹ́kà, irú nǹkan yẹn ní plan fún mi ní zone 2 níjọ́sí, tọ́ba mi jù wọ́n lọ. Aṣọ tí tó ń gbé bọ̀ láti Mẹ́kà ńlá dájọ́ fi dájọ́ fún pé kó máa lọ remand. Ó sì bá rẹ̀ ní remand. Ó ti ṣe àìmọye ọ̀sẹ̀, many weeks ń ló ṣe ní remand. Aṣọ ẹyọ kan tí ń gbé bọ̀ láti Mẹ́kà, wọn àdẹ̀ bẹ̀rù Ọlọ́run. Irú ẹni yìí ló wá jáde, ló wá lò ní moral justification láti condemn ọba tó kọ query. This is double standard. Títa ló wà burú jù mbẹ? Sẹ́ni tó kọ lẹ́tà sí yẹn ní tiẹ̀ burú ni, abẹ́ni tó arrest mùsùlùmí ọmọ ìyá ẹ̀, tó dẹ̀ make sure pé òun rán lẹ́wọ̀n, kọ́nà mọ́ sí ẹ̀wọ̀n ní tààfà? Wọ́n wàá parí ìjà, ó tún make sure pé òun gba 2 million. Mo ní receipt 2 million yẹn lórí fóònù mi dọ́là. ₦2 million lèmi fi ń gbà tó pè mí lórúkọ tí ń jẹ́ tí ń dẹ̀ bínú ẹ̀, tó pè mí ní sọ̀bẹ́sẹ̀lú, lèmi náà fi fún un ní title Malam Charge and Bail. Charge and bail ní bí sẹ́ ń charge àwọn èèyàn ní bail wọn, òun náà ní gbowó. Malam Charge and Bail. Tó bá jẹ́ pé nítorí pé mo ní ẹ má bàyè Christian jẹ́, ẹ má bàyè traditionalist jẹ́, ni mo bá fi wá di ẹ mùnáfìkì, ni mo fi di ṣe sọ̀bẹ́sẹ̀lú, kò sí tó burú bẹ́ẹ̀. Máa wí ẹnu, that's your own problem. Problem ti yín nu, ẹ máa wí. Kò sí èkìní àníj. Mo ti kọjá arú ẹni téèyàn ó fariwo dẹ́rù bà láyé níbi tá a bá ayédè kì í ṣe irú mi. Á fọ ilẹ̀ Yorùbá yìí, yóò funfun, yóò funfun. A dẹ̀ ní gbà kẹ́nìkan kan ọmọ rí àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, a nígbà ètí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn. Mo gbójú kó ń bẹ̀ nítorí àwọn àdí kan àti nítorí táwọn èèyàn bá mi sọ, torí pé ọ̀tọ̀ ni tí mo lọ ṣe ń bẹ̀ ń jọ̀hún, ọ̀tọ̀ ni tí wọ́n padà yí sí. Nígbà tó ti rí báyẹn, kéèyàn gbẹnu dákẹ́ ni. Ada zamanu zamanu sukut wa mulazamatul buyut, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá dákun, táwa ní dọ́kítà lẹ́lẹ́sẹ̀ tó burú jù? Sẹ́ni tó arrest mùsùlùmí ọmọ ìyá rẹ̀ tí ń bọ̀ láti Mẹ́kà, tí ò tijú Kàábà títí ń bọ̀, kò tijú Mínà títí ń bọ̀, kò tijú Muzdalifa, kò tijú Àràfá, kò tijú gbogbo àyè àṣẹ tí ń bẹ ní Kàábà, kó sì fi ọ̀nà ẹ̀, tó sì rí pò mú òun dẹ̀ mú dé ibi òun náà wà ní ti àjì bọ̀ lọ́dún yẹn, wá wètò Ọlọ́run, ọyọ́ wọlé ni.
Allah.
Ẹni tóun lọ mú, òun ọ̀fẹ́ kírú àdánwò yẹn ọkàn òun, torí trap rú ẹ̀ ti wà lójú ọ̀nà fóònù náà. Wàláhì, ọyọ́ ọwọlé ní kò gbà ní Èkó, kódà kò gbà náà lè Haúsá, neighboring country ló lọ gbà wọlé. Ọlọ́run wa kì í sọba alábòsí.
Ẹ mọ́ ṣàbòsí mọ́. Mùnáfíkì azọ́lùmí túlétúlé.
Túlé túlé.
Bó ti ń wò yín ló tún wọ̀ ohun tó tún yín mú.
Ló tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọ̀sẹ̀, kó túbà, Jàgbàjàgbà rèdèrèdè ló ń bá ká.
Bá. Mùnáfíkì àzọ́lùmí.
Túlétúlé, bó ti ń wò yín ló tún wọ̀ ohun
ló tún yín mú. Kàkà kó fọwọ́, kàkà kó fọ̀sẹ̀,
kó túbà, jàgbàjàgbà
rèdèrèdè ló ń bá ká.
Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ni kan kàn mú ẹni àfa ẹni ha o lórí ọ̀rọ̀ àǹbúra lórí íńtánẹ́ẹ̀tì tí ó sì rán lẹ́wọ̀n, ìyẹn ti dọ̀rọ̀ tán.
Allah.
A ti fight yẹn, Ọlọ́run dẹ̀ ti fún wa sẹ́. Ọmọ ìyá mi ọ̀kan lọmọ ẹ̀ máa débáre ọ̀káre ó kù jihad ṣe. We risk a lot of things láti make sure pa sanitize orí íńtánẹ́ẹ̀tì. Kí ni yẹn ti di àbùkù àwa mùsùlùmí pẹ̀lú àwọn mùsùlùmí, gbogbo àwọn bàbá wọn ní ẹ ti bú tán. Ẹwọn àwọn mùsùlùmí ìpè ní ẹ ń sẹ́ fúnra wọn, èébú ni wọ́n ń búra wọn. Lọ́jọ́ tó máa bẹ̀rẹ̀ rẹ̀, mo mọ̀ yí pé it's going to be a tough war. Bẹ́ẹ̀ tájọ bẹ̀rẹ̀ ẹ̀ ní alhamdulilayi sì tún bẹ láyé dè ní. A dẹ̀ mọ̀ pé a lè mú olè kó náà mọ́ plan aburú fún wa. Ẹni aburú tẹ́ bá plan, àwa náà dúró dè yín. Kò sí ní tọkọjá pé yóò déwájú Ọlọ́run, àmọ́ yóò wà nínú ìtàn pé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ̀yìn fi rẹ́ Islam lára, àwa fọ̀ kúrò. Gbogbo àwọn ọmọ yín tẹ̀ wà ń rán, ẹ lọ prepare. Majority àwọn ọmọ yín ni wọ́n rẹ̀ wọ́n ẹ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Majority àwọn ọmọ yín bẹ́ẹ̀ yìí ṣe rán àwọn èèyàn lẹ́wọ̀n, àwọn náà ó rí ẹ̀wọ̀n yìí. Ọmọ akẹ́wọ́gbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà nítorí pé rere lÓlúwa fi san rere.
Má ṣe kà á. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàfi Olúwa.
Lórí main, lórí stand mi n tẹ́ rí ẹ pè mí, tí Kírísítẹ́nì ọba bá yín jà, ẹ má bàjá. Tí mùsùlùmí ẹ tẹ́lẹ̀ traditionalist ò bá dènà mọ́ yín, ẹ má dènà mọ́. Ẹ jẹ́ ká jọ gbé lálàáfíà. Ẹ̀sìn láàní dàpọ̀, á jọ gbé lálàáfíà láàfi gbé ilẹ̀ Yorùbá sókè. Wọ́n ń gbé lálàáfíà nílẹ̀ Haúsá ni wọ́n fi ń rílu wọn progress. Boko Haram ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ kì í ṣogun ẹ̀sìn, ogun tetanus àti tetanus ni. Nǹkan ọrọ̀ ajé tó wọ́n ju petrol lọ tí wọ́n rí ń bẹ̀ ni wọ́n ń try láti take over. Kì í ṣogun ẹ̀sìn bí ṣe wulẹ̀ ọmọ. Ìbẹ̀rẹ̀ Boko Haram lọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwa tá ń bẹ́ńlẹ̀ Yorùbá, a sì ń gbádùn àlàáfíà. Ẹ̀yin sì tún dé, ẹ̀fẹ́ káráyé mi. Kémi àti Christian kájọ jẹun nínú àwo kan náà, kí ló sọ mí dọmọ náà? Kémi àti babaláwo kájọ dì mọ́ra wa, kí ló sọ mí, kí ló fẹ́ sọ mí dèrò náà? Mo ẹnìkan bá mi sọ̀rọ̀ lórí fóònù, àbúrò mi kan lẹ́nìí. Ó ní ẹ nígbà tí ta lọ́lọ́run ẹ pàdé ẹ, ẹ ń lọ dì mọ́ ìjọ yẹn ló ń ti èètì yín. Ọlọ́run èètì ẹ dọjọ́ ọkú ni. Èmi ń bá dì mọ́, kí ni problem ẹ? Tí a bá jẹ́ pé iná ni kéèyàn kí ẹlẹ́bọ, ṣéwọ́ lọ́wọ́ náà ni ó ṣe fi mí lẹ̀, kí n problem ayé ẹ̀? A kìlọ̀ fún nígbà tá a kìlọ̀ fún tó yẹ ká kìlọ̀ fún, gbọ́rọ̀ dẹ̀ yíwọ́, a tó sọ fún pé mo wí fún ọ o. Ìyẹn ò ń gbòdẹ ti jìyà tó ti jẹ̀yà ìṣẹ́ ẹ̀ tó ti jáde yẹn, ọ̀sọ́ mi dọ̀tá ẹ̀. Mo tó pàdé ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́nà tó gate. Bó ṣe rí mi ló dì mọ́ mi, èmi náà dì mọ́. Mo ní, "Ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o, àní ọmọ sẹ̀sìn rẹ tó lọ gbà, àmọ́ má attack Islam mọ́ torí Ọlọ́run. Bọ́ ọba tó continue, ọba èmi náà nú ẹni tí ó lead ìjà against ẹ o. Let live in peace, live and let live." N ti ń jáyé nù àwọn omi inú kànga tí wọn kọjá ojú kan náà. Ẹ lajú, ẹ mọ a lot of things tí ń bẹ láyé. Fóònù tẹ́ ń lò, kèfèrí ló ṣe náà. Kí ló dé tẹ́ ẹ̀kọ́ fóònù lẹ́pẹ́ ẹ̀ nílò? Íńtánẹ́ẹ̀tì, kèfèrí ló ṣe náà. Kí ló dé tẹ́ ẹ̀kọ́ sílẹ̀? Aeroplane, ẹni tí ọmọ Ọlọ́run ló ṣe. Kí ló dé tẹ́ ẹ̀kọ́ sílẹ̀? Ẹ kàn máa jà ní local. Àwọn tí wọ́n dá wàhálà alẹ̀, tí wọ́n bá dé London, ẹni tó jẹ́ landlord wọn ẹlẹ́sìn Christianity ni. Mo wà ń bẹ̀ ńjọ́ kan tí ń kí landlord ẹ̀ tí tó ń fi ń proud pé landlord lémi nìyẹn. Àgbàlagbà bàbá yẹn o, bàbá dáadáa ni, he is a Christian, àmọ́ ń gbòde Nàìjíríà, wọ́n là gbọ́dọ̀ bá ẹlẹ́sìn Christianity ti Nàìjíríà, a gbọ́dọ̀ bá jẹun. Omi inú yín wọ aeroplane, ó jókòó ti ẹni tí ń bọ òrìṣà nílùú India. Wọ́n jọ sọ̀rọ̀ tí wọ́n fi débi wọ́n ti túká ni. Àmọ́ ń gbòde Nàìjíríà tó délẹ̀ Yorùbá, ọmọ ìyá ẹni tí wọ́n jọjọ́ mọ ọ̀ràn kan náà, nítorí pọ́ńsẹ̀sìn Kò gbọ́dọ̀ kí. Àwa tá a jọ jẹ́ mùsùlùmí gan, tá a bá sálámọ̀ sẹ́lómi, yọ gbọ́wọ́ kù ni, yóò lóun ò lè bọ́wọ́ ẹni tí ò kì í ṣe mùsùlùmí bíi tòun. Ìmùsùlùmí ni wá, kò sí ti ń jẹ́jọ́ nínú Islam. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé, anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. We have acres of land fún industry, fún agriculture especially. Abáríyàn tó fẹ́ dáko, àwa gan mọ̀mọ́ dín owó lórí ilẹ̀ wa ni. A kàn make sure pé a kì í talẹ̀ tiwa fún àwọn. Ẹ má jẹ́ kí n sọ yẹn délẹ̀, ó lójú àwọn tá a máa ń tà fún. Kí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o, à ń talẹ̀ fún Christian, à ń tà fún traditionalist, but nítorí àwọn ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, ó lójú ẹni tá a máa ń tà fún. Nítorí náà, a ní acres of land tó wọ thousands along Ìbàdàn Lagos Expressway, along Ìbàdàn Ìṣẹ́yìn Road, omi náà ti tún dìde along Ìbàdàn Abẹ́òkúta Road. Gbogbo ẹ̀ àfi sínú àánú Ọlọ́run. Ẹ̀yin tẹ̀ ń bá wa.